Sir. Sir.
Sir, sir. Contractor.
Sir.
Contractor.
Sir.
Owó pòórá. Contractor.
Sir.
Sir. Wọ́n wí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀. Sùmọ́ bí.
Sir.
Ẹ contractor.
Ẹ má jẹ́ kí n wádùn yín sir, jẹ́ kí n dúró báyìí.
Ṣé o mú gbọ́?
Ah, rárá sir.
Ẹ ò dẹ̀ yàwé. Sọmọ mi.
Ẹ jẹ́ kí n dúró báyìí sir.
Ó mo ní kó.
Sir. Àjọ wà mí ni sir. Àjọ wà mí ni Yẹ́ sir.
sir. Bẹ́ẹ̀ mo bá. Kúnlẹ̀ síbẹ̀. Àṣírí ẹ tú. Mo mọ ohun tó fẹ́ ṣe o. Ó lè àjọ ó lè David David bá mi mú fún mi.
Calm down, sir.
Àjọ wọ́n sọ bẹ́ẹ̀,